Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mojísọ́lá máma wúrà o. Abdulrasaki ní akọni ọkọ Ṣadé ọkọ ya o. Ẹ̀yin ẹlẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn mi, ìṣẹ́jú tó fún mi ò pọ̀, àmọ́ mo fẹ́ kí Ṣadé jó. Ẹ̀yin onílù lẹ́yìn mi, ìṣẹ́jú tó fún mi ò pọ̀. Ṣadé o, Ṣadé o, Ṣadé o, ẹ. Ṣadé o, Ṣadé o, Ṣadé o, ẹ. Ṣadé o, Ṣadé o, Ṣadé pẹ̀lú. Ṣadé o, Ṣadé o, Ṣadé o, ẹ. Rasaki ni àkànní, inú burúkú ò ní bí ẹ, àtùgbàgbé ò ní kan ẹ. Ó ní ṣíṣe ẹ̀mí gígùn ní tiẹ̀. Inú burúkú ò ní bí ẹ, àtùgbàgbé ò ní kan ẹ bọ́yá. Ó ní ṣíṣe ẹ̀mí gígùn ní tiẹ̀. Adáwọ̀ fún mi ká tún bẹ̀rẹ̀ lẹ́yìn padà tìyẹ kọ́ nìyẹn. Bàbá mi dórétì. Ẹ máa 90, ẹ máa 100, 110, 120, 130, 140, 150. Èèyàn ṣáà ní lè sẹ́là o. Àwọn justice ni o, ògùn jáde. Ọkọ̀ Ṣadé, inú burúkú ò ní bí yẹ, àsùngbàgbé kò ní kọ́ ẹ́. Ó ní ṣíṣe ẹ̀mí gígùn ní tiẹ̀. Aláwọ̀ fún mi ká tún bẹ̀rẹ̀ lẹ́yìn padà tìyẹ kọ́ nìyẹn. Aláwọ̀ fún mi ká tún bẹ̀rẹ̀ lẹ́yìn padà tìyẹ kọ́ nìyẹn. Inú dídùn àtọ̀yàyà ló fi náwó. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo ní bàbá rẹ̀. Ẹ̀yin ẹlẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn mi, ọkọ̀ Ṣadé bèbí yìí o, nítorí Ṣadé bèbí mi. Kí máa wà ní ìfẹ́ ìjàkùkọ, kí máa wà ní ìfẹ́ ìjàkùkọ. Lọ́dọ̀ yìí jẹ́ àwùmalẹ̀rù, lọ́dọ̀ yìí jẹ́ àwùmalù lẹ́bí bọ́. Rẹ́bí ṣe tí níbi sí gàràgùà, ìbẹ̀rù lẹ́bí bọ́. Nàwa o, Ṣadé, in Nigeria, there are women of knowledge. North and south, there are women of success. East yo, west yo, give them chance to deliver the goods. Abeg yo, yeah, oh, oh, African women, get knowledge. African women, Ṣadé jíjó sí náà. Ojíjó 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 sí náà. Ṣàdé jíjó sí náà. Ojíjó sí náà. Ojíjó sí náà. Ayọ̀kọ́yà jíjó sí náà. Ayọ̀kọ́yà jíjó sí náà. Ayọ̀kọ́yà jíjó sí náà. Àwọn tó yìí mi, ọ̀làdẹ́yẹ yóò dùn wá. Àwọn tó yìí mi o, ọlọ́dẹ́yẹ yóò dùn wá. Wàá jó tó lè jó. Ọ̀yà kẹ́kẹ́ lè mi lè jó. Ìwọ Ṣadé. Àwọn tó yẹ kọ́lá bẹ́ẹ̀ ni wọ́n bá lòlẹ̀ o. Ṣadé bèbí o. Ìwọ Ṣadé bèbí bèbí o. Ìwọ Ṣadé.
Ọmọ tọ̀yà, bàbá wúrà rẹ̀ ẹbí wa lórí ẹbí o. Wọ́n sí lọ fún ọgbọ́n kan ní mo fẹ́ gé la. Ìtàgé wájú déjú oṣù. Àjọṣe ìdàgbàsí yẹ o. Bàbá wúrà rẹ̀ o. Lárẹ̀wájú. Lárẹ̀wájú, lárẹ̀wájú ti déjú wo. Tọ́jú mojí, mojí ọmọ káyà. Tọ́jú mojí, mojí bọ́lá bẹ́ẹ̀ káyà. Tó bá bínú yẹ́lẹ́bẹ̀ sí o, tó bá o. Tó bá bínú yẹ́lẹ́bẹ̀ sí o, tó bá o. Ìwọ mojí, ọmọ káyà. Mojí kọ́lá mojí, ẹbí káyà. Tọ́jú láyé, adẹ́tọ́jú ọjọ́. Tọ́jú láyé. Tó bá bínú kíkún bẹ̀bẹ̀ o, sísí. Tó bá bínú kíkún bẹ̀bẹ̀ o. Ẹ ṣe bọ̀dà àwọn ẹlẹ́gàn o. Ẹ má ṣe bọ̀dà àwọn ẹlẹ́gàn o. Irọ́ ni wọ́n pa. Mo ní irọ́ ni wọ́n pa. Ọmọ olówó méjì. Ọmọ olówó méjì. Gbọ́dọ̀ méjì. Àwa ti rí. Àwọn ogun sọ adé ẹgbẹ́. Ìwọ ogun tó bọ̀ bá rẹ̀ yìí o. Ó yá ìrírí ní ìṣesí ẹni, ìwà ẹni, àbíkọ́lé tó ti wọ́n. Kò sáde àgọ́ ó ti kú, ó nà ó wá ń wá. Agbára ká tó jẹ́. Ìlọ́jú mo ti bàbá wúrà. Ó bẹ̀rẹ̀ mi. Ìlọ́jú mo ti bàbá wúrà. Yẹ́yẹ́yẹ́ yẹ́yẹ́ o. Ṣàdé bàbí ọkọ yá o. Ṣàdé bàbí ọkọ yá. Ṣàdé bàbí ọkọ yá. Ẹ bá mi fún sọ́ọ̀rẹ́ mi. Ẹ bá mi fún sọ́. Oscar Ibru, olóró buyé ni mo máa gbé. Àwọn prince lárí bọ̀bọ̀ déjú ojú. Sísá bàbá mọ̀lẹ́ ẹ̀jẹ̀ bàtà mi. Sísá bàbá mọ̀lẹ́. Sísá bàbá mọ̀lẹ́. Oscar, sísá bàbá mọ̀lẹ́. Show them, show them, show them, show them, show them, show them. You no dey stop, you no dey stop when you dey spray shit up. Bóyá ọmọ ni Oscar.
I want to play music. Ṣé you want to dance o? Ṣé you want to dance o? Abba, ẹ bá dance sí ọ̀mì, ẹ bá dance. Yeah, my sister, ẹ tó yí. What? Yeah. What? Oya náà, oníwèrè ju wèrè ẹ̀jọ̀. Àwọn alágbàdà wọ́n ní àwọn lọ́wọ́ o. Àwọn oníkújì wọ́n tún kújì lọ́kẹ̀. Akáwọ́ lọ́dọ̀ náà wúlò bí ẹ. Olúwa ti bàbá lójú ju o. Ìjòsí náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.